Mo ríre, mo rè mọ́, mo rè mọ́, àrà tó mi ń dá lórí mi nínú ọpọlọ mi. Kárí arábìnrin kú iṣẹ́, ọkàn mi fòyọ́ fò lọ. Mo wá kiri, mo wá káàkiri, aṣọ dẹ̀dẹ̀ rẹ ló wà tó mi ń kán pò sí. Kú iṣẹ́, kú iṣẹ́. Woman I, woman I no want to listen to any matter unless it is you and I. Except it is you and I, you and I. Ìfẹ́ mi is childish and juvenile. Láyé, láyé, mi ò mà níbì kan tí mo fẹ́ lọ mọ́. Láyé, láyé, mi ò mà lẹ́nìkan tí mo tún wá mọ́. Mo ríre, mo rárá like thunder. Ìfẹ́ rẹ̀ sọ mi balẹ̀, ara mi ṣẹ́ gidi, ó ṣẹ́ gidigidi. Kú iṣẹ́, kú iṣẹ́. Ó gbé mi níyè lọ criminal. Ọ̀rọ̀ ẹnu rẹ̀ nìkan gan magical. Kó kàn dẹ̀ holding my hand, it is electrical. Ìwọ nìkan náà ló tó bẹ́ẹ̀. Kú iṣẹ́. Woman I, yeah, woman I no want to listen to any matter except it is you and I, you and I. Ìwọ èmi nìkan, èmi rẹ nìkan. Ló bá tán, woman I, woman I. Ojú mi ti dí, kò máa rí no more except it is you and I. Láyé, láyé, láyé mi ò, láyé mi ò, mi ò máa níbi kan tí mo fẹ́ lọ mọ́. Láyé, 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 láyé mi ò, láyé mi ò, mi ò máa lẹ́nìkan tí mo tún wá mọ́. Láyé, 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 láyé mi ò, láyé mi ò, mi ò máa níbi kan tí mo fẹ́ lọ mọ́. Láyé, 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 láyé mi ò, láyé mi ò, mi ò máa lẹ́nìkan tí mo.
Ẹ bóyá torí ẹ̀ nínú tèmi gan fúnra mi ṣe mọ́.
Ẹ jẹ́ àti jáde.
I'm sorry.
Kí ni gbogbo yẹn? Kí ló ṣe yín náà? Ẹ mọ̀ pé kọ́ mi yọ ni.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ jẹ́ àti jáde. Ẹ tẹ̀yàn mọ́lẹ̀ ẹ̀dẹ̀ rẹ̀ nìyẹn. Ẹ kí ni gbogbo yẹn?
I said sorry.
Ẹ kó jáde, kí ni gbogbo yẹn? Ẹ mú adúrú ṣubú ṣe kàyín sí ẹgbẹ́ léyàn lẹ́sẹ̀.
Má pariwo náà, má pariwo. Ṣé nítorí nǹkan tó ti ń túnṣe yẹn ń ṣe problem? I'll give you money. Oh, má bínú náà.
Gbogbo nǹkan tẹ̀yàn try láti náwó sí náà, òun lẹ ti dọ̀ sí lẹ tún tẹ̀yàn mọ́lẹ̀ bíi pé ẹ tẹ́gi.
I just said I'm sorry. Please, kò lè tó yẹn.
Kí ni gbogbo yẹn?
Kò lè tó yẹn. Please, bá manage lè.
Kí ni? Kí ni?
Bóyìgbò.
I was kidding, man. I got you.
Seriously?
Of course.
Are you alright?
Yeah, I'm fine. Perfect.
Ah, no, oh, all right. Are you serious? Thank God it's not a TV show. Ṣé mo ṣe wá ṣe mú mi nìyẹn?
I'm telling you. Ẹlẹ́ẹ̀kejì tí mo dẹ̀ máa gbọ́ TV show lénìí ni, I think I'm gonna give it a try.
Ah, to be sincere, you should.
Okay.
Yeah. Tó bá yẹ pé TV show lélẹ̀ o mọ̀, àti lọ already nìyẹn.
I'm telling you.
Báyìí máa ń wo ẹ̀yin tẹ́ máa ń ṣeré ẹ̀ ní. Àdé rẹ̀ ọ̀gá. That was good, that was good, that was good. No problem. Oh, nice one. You look cool.
Ah, thank you.
I'm Dara.
Oh, Muyiwa.
Very lovely name.
Thank you.
I have a friend. Muyiwa.
Oh, That's nice.
Yeah, friend. Yeah, ó wà l'Amẹ́ríkà.
Oh, good.
Ibẹ̀ ló ń gbé sìn.
Èmi ò tí ì ní anybody ní side bẹ́ẹ̀.
Oh, let anybody side bẹ́ẹ̀. No problem, wá tó ní.
À ń bẹ lọ́n làwa.
Ó dẹ̀ hands dáadáa, àwọn obìnrin á pọ̀ bẹ́ẹ̀ gan.
Hello. It is well.
No problem. Yeah.
Okay, wá ra nǹkan, right?
Yeah. I have a girlfriend.
Okay.
I dey plan láti jáde léde with a special outing later, right? And èmi gangan Òun ni mo ń plan láti propose.
Wow!
Yeah. Good one. So, I was thinking that kí ni nǹkan tí mo lè fún un as a gift, you know?
Ah, don't stress it. Let me give you an idea. Okay. Bẹ́ẹ̀ ṣe wá sí, màá suggest kẹ́ wá one nice serene area tó jẹ́ pé ó lè jẹ́ bí bar, very cool bar tó jẹ́ pé ẹ̀yin méjèèjì nìkan lè máa wà ń bẹ̀, VVIP bar, kẹ́ wá wá agbèrìn kan tó mórin kọ́ gidi, tó dẹ̀ lè play guitar tó máa ṣẹ̀ sí ní background.
Fantastic.
Telling you.
Ah, my baby jọ̀wọ́ kò má ì lọ o. Ọmọdé ń ṣe mí, baby mi dá. Nice one, nice one, nice one.
All of a sudden you go just propose. Bam! Wọn bí dá. Ó máa gbàbẹ̀, ó máa fọ́.
Are you serious?
I'm telling you.
Oh, nice idea.
Yeah.
Good one.
Good.
Fantastic idea. I appreciate that though.
But àwọn idea mi ò kí ń lọ lófo.
Eh, kí ló mean?
Wallet tẹ yọ lẹ́ẹ̀kan, tẹ kọ́kọ́ fẹ́ yọ owó inú ẹ̀, màá suggest kẹ dá padà, kẹ yọ owó inú ẹ̀ yẹn sì nítorí Olúwa ni òun fi ṣe.
Ah, mo ti mọ̀ pé nǹkan tó mean nìyẹn. O máa like owó gan.
Ah, that's my first name.
Eh.
I'm telling you.
Money Muiwa.
I'm telling you.
Muiwa money.
Both gbogbo ẹ jọra wọn. Àti wípé agbèrìn yẹn náà, èmi kan náà tún ni.
Oh sure.
I'm telling you.
O lè kọrin dáadáa, right?
Ah, well.
Àwọn strings yẹn náà o lè. Nice one. Please manage this.
Well, thanks, man. Thanks, man.
Can I have your number?
Yeah, why not?
No. Okay.
Ayọ̀ Báyọ̀, ayọ̀ Báyọ̀, ayọ̀ Báyọ̀, ayọ̀ ní Báyọ̀ fẹ́ o bàbá o, Ọlọ́run ayọ̀ wá fi ayọ̀ fún Báyọ̀. Ayọ̀ ní Báyọ̀ fẹ́ o bàbá o, Ọlọ́run ayọ̀ wá fàyọ̀ fún Báyọ̀ o. Hello? Oh, okay. I'll be on my way right away. Thank you. Oh. Bí wọ́n ti rò ó, Ọlọ́run kò gbọ́dọ̀ gbàbẹ̀ o, ṣe ni wọ́n rò.
Okay. Oh, no. Oh, PA mi mà ní.
Kí ló ń kó ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ àwọn Alhaji Moshood mà ní. Ní àpò látìgbà tí wọ́n ti mọ̀ pé daddy fẹ́ hand over complaint yẹn fún àwa méjèèjì, wọn wà comfortable pẹ̀lú ẹ̀. So, I don't know.
But irú ọ̀rọ̀ òṣìwò nìyẹn? Ṣé wọ́n fi ń pa wà capable enough ní àbí kíni? Ta ló rò pé ó ń run ẹ̀ gan all this while? Should even keep his corrupt money he stole from the government to his pocket. I don't care. I don't care.
So for me, calm down. You don't have to talk like that. You know? Àtàbàdẹ̀ fẹ́ wò dáadáa. O ní láti reason pé Alhaji investment ẹ̀ ní company yẹn ó ní part tó pọ̀ gan. Yes, ó tó wá jókòó tí ní stock exchange. So a ní láti bàjá bẹ́ẹ̀. We just have to call him to order and let him know that we have been the one running the company all the while. Okay, sorry there. Kí ni kí wọ́n fún ẹ?
Thought you would never ask.
Why won't I now? You should know me. I'm a caring. No. Barman.
Oh, yep, yep.
Yeah, man. Open the eyes. Ah, nǹkan tí mo di kàkà di kúkú yìí báyìí. Eégún ṣe pé mi gan wà lọ gbàyàwó níyàwó rẹ̀. Kò sí wàhálà. Iṣẹ́ ajé ló sọmọ níbi òkú. Owó ló ṣe kókó.
Tó fún mi, you're so beautiful.
Mr. Bello. So n try láti sọ fún mi pé I've never been this beautiful here.
Ah, no, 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 no. Mi ò sọ bẹ́ẹ̀. Mo láti gbà tí èmi àti ẹ ti jọ wà, mi ò tí ì rí ẹ báyìí rí. No, I've never seen you under the moon like this. Yeah. Because the moon on your skin is like light on diamond. And the light reflects upon my heart.
Wow. I never knew you were this lyrical. Eléyìí tó wá kó romance bọ̀lẹ̀ báyìí. Bí ẹni tó fẹ́ propose. I would like to know the lucky girl, you know?
What?
Though my day didn't really go well, didn't really start well. But thanks to you, it didn't progress into something better. So, listen to decide to treat me into a romantic better dinner. Where is your live music?
Bí mo lọ, bí mo bọ̀, nípa ìfẹ́ rẹ ni.
Oh, Sarah, this is so beautiful.
Bí mo sùn, bí mo jí, bí lẹ́ṣú, bí lẹ́mọ́.
Tara, what's the meaning of this? Kí ni bàbá yìí ṣe mí báyìí?
Do you know him?
Why him of all people?
He's good.
What is this guy doing here?
Ah, so for me, calm down.
Do you know what? I'm out of here.
Bros, owó mi kọ́.
Owó bí báwo?
Owó mi dáadáa.
Ah, tó fún mi! Tó fún mi!
Ẹ wá fún mi lówó.
Tó fún mi!
Ẹ wọ ẹ mú wá o. Ìjọba mọ̀ ẹ̀kọ́ bínú.
Ah, aláì tútù ni. Bros, ẹ fún mi lówó kẹ́ tó lọ lẹ́ẹ̀kan.
Àlówó. Kò bá ríǹgì lọ ẹ. Ẹ filẹ̀. Má lè máa ṣọ̀rọ̀ owó yẹn. No, ń tẹ̀lé ń lọ di mọ́tò ni. Ń tẹ̀lé ń lọ àlówó sẹ́.
Mo ríre, mo rè mọ́, mo rè mọ́, àrà tó mi ń dá lórí mi nínú ọpọlọ mi. Kárí arábìnrin kú iṣẹ́, ọkàn mi fò yọ fò lọ. Mo wá kiri, mo wá káàkiri, aṣọ
Sir.
How are you?
dẹ̀dẹ̀ rẹ ló wà tó mi ń kán kò sí.
Pẹ̀lẹ́ o. Báwo ni weekend?
Yeah, adúpẹ́ fọlọ́run sir. Yes, sir.
Pẹ̀lẹ́.
Yes, sir. Àwọn mọ́mí àti everybody ńkọ́ sir?
Yeah. Everybody wà, everybody wà. Kọ́ ni mo ṣe ní kó ṣe wá, mi ti decide o. Mi ti mọ ibi tí mo fẹ́ fi ẹ́ há sí. But just stick around.
Oh, okay, sir, no problem. Stick around, I will, sir. Daddy, àwọn mọ́mí ńkọ́ o?
Oh, mọ́mì ń rẹjú lókè. Fún mi wà ní yàrá pẹ̀lú ọ̀rẹ́.
Ah, oh, nice, oh, nice. Ẹ dẹ̀ ṣeun àwọn ìgbìnà gan ni o, torí oúnjẹ yẹn ó dùn tó jẹ́ pé ṣe ni mo tún géra mi láwọn jẹ.
Eré wọ̀n bọ̀ ẹnu ẹ ti dùn jù. Ẹ dà kí bí ṣe ń pa ẹ́ mo ṣe wù ẹ́. Bóyá gbẹ̀yìn kó lọ bá Kúdí ní kitchen. Ní kó wá àwọn kan kó máa jẹ.
Ah, ẹ ṣé gan ni, sir. Ah,
Ah, Ìwọ, of course, ta ló rò pé mo tún wá ń sọ̀rọ̀ nípa ẹ̀? I just hate his guts.
Ṣé ti rí? Kò yé mi ibi tí daddy ti kò bọ̀bọ̀ yẹn. I would strangle him if I could. Tó ṣe wá náà nìyẹn tó wá bà wonderful dinner mi jẹ́ pẹ̀lú gbé gìtá ìranù bíi ti àṣà.
Àṣà bíi ti báwo? That means he sang well.
But that's not even the point. The point is, ó disrupt wonderful dinner mi. I had to leave in anger.
But to be sincere, ọ̀rẹ́ mi, jẹ́ ká sòótọ́ fúnra wa. You did not actually leave because of Muyiwa. You left because you knew something was going to happen and you don't want it to happen.
I don't get your drift.
What I'm simply saying is, ó sá lọ nítorí pé o mọ̀ pé Dára máa propose ẹ̀. So o kàn fi Múyìwá kẹ́wọ́ ni, don't lie.
Whatever. Dára kọ́ là ń sọ bíbẹ̀.
Bọ́bọ̀ kò ní gbà oníranù ìdílé lójú bó tójú òun ló máa gbà fún gbogbo mi.
What?
Tí kò propose.
Jẹ́ àsọ nǹkan mi jọ.
Ọ̀rẹ́ mi.
Ṣé wàá fẹ́?
What's that supposed to be?
Tó bá ti fẹ́, let's talk about something else. Hi, Daddy.
Ẹ báwo?
Ṣé wàá okay?
Okay, ah, ẹ múra pa mo lè rà.
Àwọn mi àti Ṣadé kò fẹ́ sáré débi kan ní. We'll soon be back.
Okay, that'll be nice. In fact, ah, ah. Á kẹ́nìkan wà yín o. You know?
Yeah.
Ó dà kí mo ti máa ń rí driver o.
Wow.
Daddy, that's so nice of you.
Yes.
Hope he's cute.
Oh, well, I will let you ladies be the judge to that one.
All right, Daddy.
Okay, ẹ kàn fún mi ní 1 minute. Kẹ́ pàdé mi ta. All right?
All right, Daddy.
1 minute. Okay, let me start reading.
1, 2, 3, 4, 5. Let's go. Let's go.
Ah, bẹ́ẹ̀ ni sà, mo ti jẹun sà.
Aha. Now, sórí ọ̀rọ̀ yìí, ó yẹ kí n ti bẹ́ẹ̀ sọ kí n tó bá fún mi sọ, but mo ti bá fún mi sọ all the same. Yeah.
Ọ̀rọ̀ wo nìyẹn sà?
Well, mo fẹ́ kó máa wá káàkiri bí driver ẹ̀ ni. No, tó o bá fẹ́ ṣẹ́ yẹn, ò ní láti gbà ó.
Ah, no, ó dáa sà o. Ah, ó dáa sà. It's a very good job. Ah, kò sí problem sà.
Ah, good. Ah, that's very good. Two ti gé four nìyẹn then.
Yes. All right, thank you very much, sir.
So that's it.
Kò sí problem sir.
So, Daddy, where's the cute driver?
Èmi rèé o. Èmi rèé, madam.
Do you have a problem with him?
Daddy, don't worry. I got this.
Good.
I like him as my driver.
So, ẹ kó máa drive me káàkiri then. Funky, you guys have a nice time, eh?
All right, Daddy.
Yes, sir.
All right, Daddy.
Are you kidding me? You really want this guy as your driver?
Eh? Don't worry, baby. I got this.
Fine.
Let's go. Driver, take my friend out on a spin.
Kí mọ́tò.
Are you okay? Hmm? Come on, go and open the door for her.
Ah. Oh, mi ò like wọlé.
Jesus.
Are you okay?
Sorry, ma.
Hey, Tofunmi, this guy is definitely mad.
He's
Mi ò mọ bó ṣe fẹ́ kó.
Damn mad.
Mi ò mọ bó ṣe fẹ́ kó pẹ̀lú ẹ̀. You know, he just kept on yabbing about how much he loved me, how beautiful I look, and I'm sexy, and I'm sweet.
And okay, wait. Tell me about the part he got on his knees, please.
Oh, that part.
Mm-hmm.
It was ẹni yẹn náà.
Uh-oh.
Mi ò really rántí. Ó mọ̀ pé wọ́n pọ̀, so I can't really remember everything.
Eh?
Ọ̀rẹ́ mi.
Oh, God.
Ọ̀rẹ́ mi, ṣó mọ̀ pé àwọn ọkùnrin ẹranko ni wọ́n? Yes.
Ṣòrí tó bá ti rí obìnrin tó sexy tó wá ta yẹ́rìyẹ́rì lẹ́nu bíi tèmi báyìí, níṣẹ́ ló máa gbọ̀n bí ẹni tí gìrì mú, ara wọn ò ní balẹ̀ mọ́.
Is that so?
Of course, yes, that is the simple knowledge of life.
Oh, girl.
Àbí driver, kílẹ̀ ni mo sọ?
Ah, ó tọ́ ní o gan body, madam. It's very true. Ẹ wo, tí nǹkan mi bá wà lẹ́yìn òótọ́ ọ̀rọ̀, òun lẹ ṣẹ̀ṣẹ̀ sọ tán yẹn o. Kán lọ́ọ́ máa ṣàánú wa ni o. Bó o dẹ̀ wá ni, ẹ ti wá rí koríko fún bàbá yín láàárọ̀ yìí.
No, it's not.
Ṣé ìwọ ń try láti sọ pé daddy ọ̀rẹ́ mi ẹranko ni àbí mi ò get ẹ̀?
Rárá, mi ò fi wọ́n wọ́n rẹ̀ kó o. Fúnra wọn lọ sọ ẹ ṣáàgbọ́n gbà tán sọ̀rọ̀ sí. Èyí mi ò sọ bí nǹkan tí mò ń ṣàlàyé kọ́ nìyẹn o.
Ọ̀rẹ́ mi, má bínú.
Kò fọ́ ni, kò yẹ kó máa rẹ́rìn-ín àbí ìgbà tó ń fún bọ̀bọ̀ yẹn chance
Okay. Má bínú. Mo kò fọ́ ní ìdá.
kó tó fi jẹ́ driver náà ni. Rubbish.
Má bínú ọ̀rẹ́ mi, má bínú.
So such a nuisance. Ní ẹ̀ tí ẹ̀ ń bí mi.
Má bínú sílẹ̀ ṣáà máa wá sílẹ̀.
As I was saying, jàre.
Ẹ wo ẹ madam, ẹ jọ, ibo gangan lẹ ń lọ? Nítorí a kàn ń yípo, à ń kó yípo ibi iṣẹ́ abábà látàárọ̀ ni.
Dúró, why are you packing?
Kò yé mi ibi tẹ́ ń lọ ni, ibi tẹ́ bá ń lọ ni gangan ni kẹ́ sọ jàre, a kàn ń rìn kiri látàárọ̀ ni.
Oh my God. What effrontery?
No, madam, it's not F1, it is effrontery.
Wait, wait, dúró. Ṣé ipò wèrè tí ń ṣe ẹ́? I hired you and you have to listen to my instructions. Now drive.
Ẹ lọ síbo?
Èwo ló pẹ̀ pẹ̀lú bíi tá à ń lọ?
I said you should drive.
Bọ̀bọ̀ yìí ní guts o.
Ó ní guts gan.
And I hate his guts.
Àrífín, ibi tí daddy ti kò yé mi. Màá dẹ̀ fojú ẹ̀wọ̀n èèmọ̀.
Idiot.
Idiot.
Anyway, ọ̀rẹ́ mi, a máa yà ní supermarket kan bẹ̀ kákan tí ẹ̀ wá nǹkan drink.
Oh, necessary.
Wo ìkan rèé, ìkan rèé lẹ́gbẹ̀ẹ́ bí.
Èwo ló kọ́ ẹ̀ bẹ́ẹ̀? Ìwọ ló máa sọ yìí tá a máa lọ fún wa ní.
Kí ló kún ẹ?
Ẹ ewu làbọ̀rọ̀ máa wá rìn kiri nígbà tá a ti rẹ́ yọ kan.
Mi màá gbọ́ eléyìí fẹ́ dé sọ̀rọ̀ ẹ̀ di ọ̀gá mọ́ mi lọ́wọ́ ni o.
Tá a bá ti kúrò ń bẹ̀ jàre ọ̀rẹ́ mi, a máa lọ sí, okay, we buy something here.
Okay.
We will go to that boutique. Tí mo sọ fún ẹ tó wà ní Bódìjà yẹn.
Oh, okay.
Ó máa love ẹ, má worry.
Sure.
Ah ah, ṣe bẹ́ẹ̀ mi ni.
What a nice thing.
Park síbí kò dúró jọ.
Ṣe sùúrù.
Thank you.
Driver, kò dúró, à ń bọ̀.
No, come on, dúró.
Yeah, ó yá, move. Ẹ̀hẹ́, so ọ̀rẹ́ mi, a máa lọ.
Bó ló dà báyìí?
Máa lọ́jọ́ máa júwe fún ẹ kò ní ṣó. Ṣòbí tó bá ti dé T junction tó wà ńbẹ̀, you turn by your left. After left, the first, second turning by your right, ó máa yà ń bẹ̀. Tó bá ti yà ní right, then the next turning by your right again. Ibẹ̀ là ń lọ, ṣó ti gbọ́? Ẹ̀tẹ́ tàbá ṣetán pẹ̀lú ẹ̀rí mi, kò ní wá.
Owó kò jẹ́ wá. Oh God.
Kí ni ìtumọ̀ gbogbo eléyìí sí iná? Ẹ ń jẹ nǹkan, ẹ̀dẹ̀ ń sọ, ẹ mú ẹ ń sọ́lù mi. Ẹ kí ni gbogbo yẹn?
Kàní kò ní respect, such an idiot. Àyà kò ní wá mọ́ next time.
Kò sí wàhálà, ẹ múra sí.
Oh God, I'm loving this.
Àjọ máa jẹ ni, ẹ̀yin kọ́kọ́ lọ́lọ́run ṣàyè fún. Ẹ dà mí.
Ọ̀rẹ́ mi, bá wo.
Oh, okay there.
Ṣó gbọ́ bí mo ṣe ní pé kò ṣe rìn ṣá?
Ìgbà mi. Ọmọbìnrin ló ń hanrun bí ìgbà tálákẹ́ bá ń ké yìí. Àwọn kò máa ṣe o. Àwọn ẹran Àlàkẹ́ gan kan pariwo tó yìí ní búkà.
So go. Driver, ibo la wà?
Èmi ò láì díẹ̀ o. Mo ṣàbí yín pé ń bo là ń lọ ẹ̀sán kankan. Èmi náà ṣáà kàn ń lọ ni.
Ah, ìwọ tí ẹ lè jiyàn.
Ah, Àbọ̀rọ̀ yín kẹ̀. Nígbà tí ẹ ṣáà ti ní kí n máa lọ, èmi náà ṣáà kàn lọ pé ẹ bá dẹ̀ ta jí òbí làákà yín bá sọ àyè.
Ibo la wá wà yín sìn?
Èmi ò láì díà o.
Ṣadé, Ṣadé, dìde, dìde, ìwọ àti rìn jìnnà gan. Dìde, dìde, pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́. Ah, ìwọ dẹ̀ ṣì ń lọ. Stop now, kó turn. Mi ò mọ.
Ṣé báyìí náà ni kí n tán sí?
Turn o, ah. Pẹ̀lẹ́, a ti wo, a ti rìn ká tó délé ní. Ọlọ́run nìkan ló máa tó bí 8 sí 9. Bí Ọlọ́run mọ ibi tó gbéyàn wà. Ah, ó burú o.
Kémi bọ́lẹ̀ ní junction ló.
Olùmọ̀gbà tó máa ti ẹ̀yìn bọ́lẹ̀ ní junction ní ẹ̀rí 8 àbí 9 alúbàwà ká tó délé eléta ìràwọlé yìí.
6 ló báyìí.
Ah ah.
Owó ẹ̀jẹ̀ náà, àgúnlẹ̀ tàbí.
You have to resume here at 6 a.m. tomorrow. And of course, you have to clean this car. Rí tẹ́rù rẹ̀ ṣe dọ̀tí, would expect kí n gbẹ́rù nǹkan báyìí lọ síbi iṣẹ́.
Okay, no, gbogbo nǹkan tẹ́ bá fẹ́ la máa ṣe sí, kò sí problem yẹn.
When you're leaving, drop the key with the gate man.
Tó fún mi.
Yes, Mom.
Irú spin wo lẹ lọ tí ó di aago 9 kẹ́ tó wálé?
Oh, Mommy, má bínú. I was with Shade and I totally lost track of time.
Èmi kọ́ ni kò bẹ̀ kí n má bínú, ọkọ ẹni kò lọ bẹ̀.
Ọkọ mi. Ta lọkọ mi?
Dára sí mi náà. Ó wá síbí báyìí lẹ́ni, he said something about you guys having a date.
Oh, that's true. That's true. But ó yẹ kóun náà lè pè mí náà.
Well, ó bínú gan-an, ó bínú gidi gan-an ni. Ó ní ìwọ fúnra rẹ̀ ló set up date yẹn, wípé it has to do with some amendment about something that happened on your birthday or the other, that you should know and you should do better.
I'll call him, Mom. Thank you, Mom. But, Mommy, Dára sí mi ò kí ń ṣọkọ mi.
You've always been like that since you were kids. Anyway, gbogbo obìnrin tó bá fine náà ló máa ń ṣakọ. Ìwọ ni mo dúró dè látàárọ̀ jàre bí lọ sùn.
All right, Mom.
Ìwọlé lọ sùn tẹ̀.
Good night.
Hello?
Hey, what's up? Nǹkan máa ṣẹlẹ̀ lálẹ́ yìí.
What?
Eh, Dára ni.
Dára sí mi.
Ṣé rántí pé mo sọ fún ẹ pé ó yẹ kémi àti ẹ ríra? Mọ́mì ló bínú gan ni o.
Kí ló wá ṣe?
Àbí kí ni mo fẹ́ ṣe mí ní choice? We have to make it up náà ni.
Okay, so kí ló wá fẹ́ ṣe báyìí sí? Kí ló fẹ́ ṣẹlẹ̀ gangan?
Wo, inú mi ti ẹ̀dùn pẹ̀lú nǹkan tá a ṣe fún bọ̀bọ̀ mú ìwà yẹn. Pẹ̀lú nǹkan tá a fojú ẹ̀rí yẹn, kò jẹ́ wá lọ́la. Èmi gan mo trust ẹ.
Okay, jẹ́ a máa ríra lọ́la, yeah? Take care.
Oh, all right then. All right then. Sleep good, okay? See you tomorrow. All right.
Kí ló dé? Don't choke yourself.
Oh, mo ti late already. Mo dẹ̀ ní presentation láti make láàárọ̀ yìí. Daddy ńkọ́?
Oh, ó ti tètè jáde because I think it has to do with the same presentation tó ń lọ fún yìí.
Tó ní sùúrù kò jẹ́ torí pé mo ní kó má
Mo ti gbọ́, mo ti gbọ́.
Ìyẹn ló tètè jí.
Joseph!
Olúwa mi o.
Why do you clean mọ́tò mi now?
Ẹ má bínú, kì í ṣe mọ́mọ́ báyìí nù, bàbá dẹ́rẹ́ báyìí onímọ̀ báyìí ṣàmójútó rẹ̀.
Ìgbà tó dẹ̀ rí pé wèrè olóṣì tó máa ń clean ẹ̀ ò tí dé. Kò yẹ kó mọ̀ pé ó yẹ kó clean ẹ̀.
Ẹ má jà gbàsìkò ara wa mọ́.
Ẹ má bínú pé mo pẹ́, ẹ má bínú pé mo pẹ́. Ṣe rí iṣẹ́ yìí náà kò ń ṣe iṣẹ́ tí mo rò pé mo lè sáré gbà bẹ́ẹ̀ yẹn, àmọ́ gbà tọ́lọ́run dẹ̀ ti gbéṣẹ́ dé, tọ́lọ́run ti gbéṣẹ́ yẹn wá, mo need láti lọ wá bí mo ṣe máa dress official so wá lè suit nǹkan tẹ́yìn ṣe. Kódà fìlà yìí báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn onípàdé vigilante, wọ́n ṣe parí ìpàdé vigilante báyìí, bàbá ọ̀rọ̀ pọ̀ tí mo pàdé, àwọn ló fún mi ní fìlà yìí. Táì yìí mo tiẹ̀ ní nílé tẹ́lẹ̀. So ṣé dressing yìí ṣó suit yín báyìí? Ẹ má worry o, màá máa develop díẹ̀díẹ̀ as time goes on. Bá ṣe ń wà yín díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀ lé ní sọ́là sọ́là, màá tún change ẹ̀.
Ṣé ti rí? Mo get nǹkan tó ń try láti ṣe. But let me tell you something. Wàá regret it.
Ah, madam, ẹ jẹ́ á lọ, kẹ́ má bàa pẹ́. Ẹ jẹ́ á lọ. Kọ́kọ́rọ́ mọ́tò. Ah, ẹ dúró, kí ló dé tẹ́ máa ń ṣe báyìí? Ẹ jẹ́ kí n gbà yín nímọ̀ràn. Ṣé rí kọ́kọ́rọ́ tẹ̀ ń jù mọ́lẹ̀, tẹ̀ ń jù mọ́lẹ̀? Ṣé rí tó bá jẹ́ àwọn mọ́tò tó ní sensor tó ń lo remote, tẹ́ bá jù mọ́lẹ̀, ẹ bá yé nǹkan jẹ́ nìyẹn o. Ah, kí ẹ máa ṣe sùúrù náà. Ìbínú yín mo ti sọ pé ogun ni. Ogun ni.
Láyé, láyé, mi ò máa níbì kan tí mo fẹ́ lọ mọ́.
Ẹ wọlé.
Láyé, láyé, mi ò máa lẹ́nìkan tí mo tún wá mọ́. Mo ríre mo rárá like thunder. Ìfẹ́ rẹ̀ sọ mi balẹ̀, ara mi sẹ́ gidi, ó sẹ́ gidigidi. Kú iṣẹ́, kú iṣẹ́, ó gbé mi níyè lọ criminal. Ọ̀rọ̀ ẹnu rẹ̀ nìkan gan magical. Kó kàn dẹ̀ holding my hand, it is electrical. Ìwọ nìkan náà ló tó bẹ́ẹ̀. Kú iṣẹ́. Woman I, yeah, woman I don't want to listen to any matter except it is you and I, you and I. Ìwọ èmi nìkan, èmi rẹ nìkan ló bá tán.
Good morning, ma.
Oh, good morning.
I reschedule your meeting with Richie Odin tomorrow. But representation for Alhaji Bashir will be taking place an hour's time. They're already here with her dad, together with her dad.
Okay, no problem. It means I still have like an hour of prepping, right?
Yes.
Okay, good. Thank you.
Something else.
What?
I think that team is really mad, and I think it has to do with you.
Don't worry, I got it.
Okay, ma.
All right. Good morning, Mr. Dara. Hope you had a lovely weekend.
What exactly are you doing?
Nǹkan tó yẹ kí n máa béèrè lọ́wọ́ ẹ̀ nìyẹn because I don't understand.
Ó dẹ̀rọ pé mo deserve an explanation for what you did.
As my what? My father?
Your man.
The last time I checked, you were not my man. Okay? What's the meaning of this? For the fact nípa àwọn parents wa pawọ́pọ̀ dá company ilẹ̀ does not mean we have to run it as couples or lovers, okay? Tó bá dẹ̀ pé nǹkan tó ń plan nìyẹn, to hell with you, to hell with them, and to hell with the company.
What?
Yes.
Láyé mi ò máa níbì kan tí mo fẹ́ lọ mọ́.
Ṣé picture company tẹ ní kí n kó owó tèmi lé nìyí?
No. No.
Mi ò lérò pé èrò dáadáa sá.
No, kò rí bẹ́ẹ̀. Ẹ wo,
But
shut up! Kí ló fẹ́ tí mi ṣe fún ẹ tó wá ń disgrace mi báyìí?
Dad, he tried to kiss me.
Ẹ̀hẹ́ ẹ̀hẹ́, kí n ṣe pé ẹ fẹ́ra yín.
Oh, sir.
Wọ́n ní wọ́n kàn dákẹ́. Listen, by the end of today, ẹ láti wá bẹ́ẹ̀ ṣe lọ máa redeem image company lọ́dọ̀ Alhaji.
Màá kú fi ṣẹ́yìn lẹ̀ fún yín ni.
Kí ló wí mi gbọ́?
Nothing.
Kí ló gbọ́ tó sọ?
She said sorry, sir.
Kàn dààmú yín.
I'm sorry. We are sorry, sir.
Ṣé ìwọ ò lè handle obìnrin? Ẹ ordinary kissing. Ò lè handle obìnrin. Ẹ wá fẹ́ bà ọ́fíìsì jẹ́. Ẹ fẹ́ bà company jẹ́. Ìwọ leader táwọn wò pé kò bọ́ sókè. Ordinary kissing. Tó bá fẹ́ tán kọ́, kí ló fẹ́ ṣe? Ẹ kó lára lọ́fíìsì mi jẹ́.
Mo ríre, mo rè mọ́, mo rè mọ́, àrà tó mi ń dá lórí mi nínú ọpọlọ mi. Kárí arábìnrin kú iṣẹ́, ọkàn mi fòyọ́ fò lọ. Mo wá kiri, mo wá káàkiri, aṣọ dẹ̀dẹ̀ rẹ ló wà tó mi ń kán kò sí. Kú iṣẹ́, kú iṣẹ́, woman I, woman I don't want to listen to any matter unless it is you and I, you and I. Èmi rẹ nìkan, ìwọ èmi nìkan. Ló bá tán, woman I, woman I. Ojú mi ti di kò máa rí náà mọ́, except it is you and I, you and I. Ìfẹ́ mi is childish and juvenile.
Ó máa yẹ kẹ́.
Mi ò sí ní mood láti explain, màá sọ fún yín later.
How are you? Kí ló ṣẹlẹ̀?
Kò yé mi o. Ó kọ̀ déédéé jágbe mọ́ mi ní ọ́fíìsì ni pé ó yá o, òun lọlé o, òun lọlé o, kí wọ́n máa gbóhùn lọlé o. Ẹni ó dáa, kò sí wàhálà o, jẹ́ a lọ, ń ṣe ń gbé bọ̀ nílé nìyẹn.
Má bínú ọkọ mi. Ẹ má bínú pé ó jágbe mọ́ ẹ. Ó ṣáà mọ̀. Ó yẹ kó ti mọ̀ ọwọ́ ẹ̀ by now. Èèyàn ò dẹ̀ kí ń ní ẹ̀gún lóko kó má mọ̀ ṣe ẹ̀. Ẹ́ má bínú, tó bá ti wálẹ̀ lára ẹ̀, ó máa apologize fún ẹ.
Kò sí wàhálà mà, ó yé mi.
Ẹ ìwọ mú kọ́kọ́rọ́ wá kó máa lọ́ntì ẹ̀.
Okay.
Fún mi ní kọ́kọ́rọ́. Fún mi, it's mommy. Tó fún mi. Ah, èmi mọ́mí ẹni ṣílẹ̀kùn fún mi náà. Fún mi, are you alright? Ó kàn tí rẹ mọ́lé láti ìgbà tó ti síbi iṣẹ́ dé. Fún mi. Is she okay?
Àǹtí Fúnmi. Àǹtí Fúnmi. Àǹtí Fúnmi, oúnjẹ yín mo bá yín gbé wá, ẹ wá jẹun. Àǹtí Fúnmi. Àǹtí Fúnmi. Ẹ wá jẹun. Àǹtí Fúnmi.
Tó fún mi. Tó fún mi. Dára sí mi ni o. Tó fún mi. Okay, tó fún mi, I'm sorry. Tó fún mi, please open the door.
Ta ló wà ńbẹ̀?
Máa padà lọ́lé báyìí because ẹni tí o fẹ́ wá gbé gan kò jáde látànà, kò sọ̀kalẹ̀ nínú yàrá ẹ̀, kò jẹun, kò báyàn sọ̀rọ̀, kò ta sẹ́nibọ́dì, kò ṣílẹ̀kùn. Everybody nínú ilé yìí ló ti kan ilẹ̀kùn yẹn títí látànà tó ti gbede yẹn, kò ṣílẹ̀kùn.
Ẹ má bínú ma, ṣé bó ṣe máa ń ṣe nìyẹn? Is she always like that when she's angry?
Well, sometimes, but kò ṣe tó báyìí rí. Ah ah. Látànà kó tilẹ̀kùn mọ́ rẹ̀ látànà, kí everybody máa appeal sí kó má dáhùn, kó dẹ̀ máa wò ó. Nǹkan yẹn gan-an ló ń bà mí lẹ́rù. I fear for her health because tó fún mi bó ṣe ń wo yẹn, ó stubborn gan o, ó stubborn gan. Sórí bó ṣe ti gbéra ẹ̀ síbẹ̀ yẹn látànà tí ó ṣílẹ̀kùn yẹn, ó lè tilẹ̀kùn yẹn mọ́rí for days.
Really?
I'm telling you.
Ah. Ẹ wo, ẹ jẹ́ kí mi try wò. Ó ṣeé ṣe kó ṣílẹ̀kùn fún mi.
Do I have a choice? Inú mi á dùn gan tó bá ṣe fún ẹ. Kò ṣe ọkọ mi ló bá mi attempt ẹ.
Yes, ma. Yes! Thank God.
Who is that?
Yeah, it's me. Muyiwa.
I'm sorry. Sure, okay.
No, oh, okay.
I'm sorry. I'm sorry.
No, it's okay. It's okay. Ọmọ ìgbájú tó máa ń jẹ́ kéèyàn gé àwọn jẹ ni. Mo ṣe gbé fún mi báyìí. Gbóò. Èmi tára mi ò yá tẹ́lẹ̀, gbogbo ara mi dẹ̀ yá.
You're not serious.
Wow, this is good. This is so nice. It's good you're smiling. And that's all I wanted. Okay? Nǹkan tèmi rò, mo ń wò pé bóyá kò tún gbé gbájú mi fún mi, bóyá tó bá jẹ́ olóyìí.
Kí ló máa ń ṣe náà? You're too playful.
Anyway, this is good. Now that you're smiling, I think you're better off. So let me go.
No, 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 please stay. Joe. Usually, tó bá ti kù èmi nìkan báyìí against the world, Ṣadé nìkan máa ń bá sọ̀rọ̀. But strangely, I feel like I can just talk to you. So, please stay.
Okay? If you want me to stay, tí mi ní lọ, you want me to stay. Oh, you ready for the next 10 minutes?
Oh. Okay, wait.
No smiling. No smiling.
Stop, you cheated. You cheated.
Ó gbé mi níbi lọ criminal. Ọ̀rọ̀ ẹnu rẹ̀ nìkan gan magical. Ó kàn dẹ̀ holding my hand, it is electrical. Ìwọ nìkan náà ló tó bẹ́ẹ̀.
Ṣé o dẹ̀ wá bínú sí gbogbo tantrums tí mo jùlẹ̀ lánàá? I'm really sorry.
Mi ò bínú. Mi ò bínú. Àgbà tí ò bínú ni ọmọ ẹ̀ ń pọ̀ jọjọ.
Àti wípé I would appreciate it if you would explain what happened to me. Please explain.
Okay. My dad and Chief Bello, that's Darasimi's dad, are best of friends. Wọ́n jọ dá company yẹn sílẹ̀ ni. And so they've been grooming myself and Darasimi to take over someday. Wọ́n dẹ̀ fẹ́ ká marry.
Wow. Nollywood classic love story. That's so good. Mọ nǹkan tó dùn mí ni pé gbogbo bó ṣe sọ̀rọ̀ yẹn, ó sọ bí tí Romeo wà ń bẹ̀.
Jọ, ṣé ìrònú nǹkan ní àwàdà lọ́dọ̀ tiẹ̀ ni?
Rárá o, má bínú. Ó mọ̀ pé mo expect kó sọ pé àyè títí Romeo lélẹ́yìí o, pé èmi dẹ̀ ni Romeo yẹn. You understand? Ó dẹ̀ mọ̀ pé àwọn Romeo nínú àwọn movies yẹn, they are always very handsome, soft, cool, undocked kind of guy. You know, that kind of stuff tó jẹ́ pé very humble from a respectable background. Ó dẹ̀ mọ̀ pé gbogbo àwọn qualities yẹn lèmi ní lára. And I have a profiling picture tó jẹ́ pé ó fitting sí irú situation yẹn, but ó dùn mí pé ó dárúkọ. Anyway, kò sí wàhálà, kò sí wàhálà, mo gba kámú, mo gba kámú.
Má gbà á.
Madam, èmi fẹ́ gbà yín nímọ̀ràn pé pẹ̀lú àsìkò yìí báyìí, ẹ lọ bọ́ àlùkìńbà tẹ́ wẹ̀, kẹ́ ẹ lọ wẹ̀, kẹ́ ẹ change. Nítorí pé kí ni Mr. Muyiwa the driver ó ready láti gbé yín jáde.
Really?
Yes. Ẹ má wá ṣe mistake o. Tí Mr. Muyiwa the driver bá gbé yín jáde, ẹ má ṣe mistake, ẹ̀yin lẹ máa náwó.
Mo ti gbọ́. Ó ṣé.
So ẹ lọ bá àlùkìńbà.
Kú iṣẹ́. Woman I, woman I don't want to listen to any matter except it is you and I, you and I. Ìwọ èmi nìkan, èmi rẹ nìkan. Ló bá tán, woman I, woman I, ojú mi ti di.
Mo gbọ́ tó bọ́ sẹ́rìn yín sìn, what magic did you perform?
Èmi ò máa jẹ́ nǹkan kan fún un. Ó dàbí pé ọkàn ẹ̀ ti wálẹ̀ kí n tó débẹ̀.
Ọlọ́run máa ṣe wọn. Ẹ máa ní pé kí Kúdí lọ gbóúnjẹ fún lókè ńgbà yẹn.
Ẹ má má worry ara yín, òun náà ń bọ̀ nsàlẹ̀ ńsìn. Ó ń bọ̀ nsàlẹ̀.
Good morning, Mom. Mommy now. Ẹ má bínú fún nǹkan tó ṣẹlẹ̀ lánàá yẹn. Mo kàn sí ní mood ni. I'm sorry now. Mommy.
Tí n bá délé o, máa ròyìn. Tí n bá délé o, máa ròyìn o.
Ah, thank you. Do you want me to tell you the truth? You're so lucky that you have a complete man as your man already. Darasimi is an example of a complete man. Don't look for a love that does not exist any other place.
When you have all you want and all the love you deserve right in front of you, staring at you in the face. The truth is, Darasimi is an example of a complete man. When you're looking for love and you see him, there is no love anywhere else.
Do you believe in love?
Love. Ìfẹ́. Ṣé o mọ̀ pé àṣàyàn lọ̀rọ̀ ìfẹ́ ni? It's more like a proverb that says when a child is a toad,
It kills his appetite for meat. To me, Darasimi should be that toad. And he should have killed your appetite for every other man except him. Because he's an example of a complete man. And that's exactly all you want. Ṣorí, ọ̀rọ̀ ìgbéyàwó kọjá nǹkan téèyàn kàn máa dédé bẹ́ sínú ẹ̀ tó máa kúrò. You don't fall in love or want to get married because of what attracts you alone. You go in because you see so many other things that could make you stay in that relationship for as long as you can. That's the true definition of love.
Àti Doyin, Mr. Love Doctor.
Okay.
Thank you.
I'll finish up the song I was composing.
How are you there? Tó fún mi ńkọ́, ṣó ìwà nínú yàrá ẹ̀ náà, kò tí ì jáde?
Ìyàrá kẹ̀? Wọ́n ti jáde o.
Ó ti jáde? Lọ síbo?
Mo rí mo rárá
Nígbà wo?
Ó ti tó bí wákàtí kan, àwọn àti bọ̀dà dráìvà.
like thunder, ìfẹ́ rẹ̀ sọ mi balẹ̀, ara mi ṣẹ́gìrì, ó ṣẹ́gìrìgìrì. Kò iṣẹ́, kò iṣẹ́, ó gbé mi nídìí lọ criminal.
Ṣé kò ṣàbínú mọ́ nígbà tó jáde?
Ọ̀rọ̀ ẹnu rẹ̀ nìkan gan magical, kó kàn dẹ̀ holding my hand, it is hypnotical.
Bínú kẹ̀, mi tí ì rí kínú wọn dùn tó báyìí rí. Àmọ́ tí bọ̀dà dráìvà ṣe fún wọn.
Ìwọ nìkan náà ló tó bẹ́ẹ̀.
Kódà wọ́n wọnú yàrá wọn lọ bá wọn sọ̀rọ̀ títí.
Kú iṣẹ́. Woman I, woman I no want to listen to any matter except it is you and I, you and I.
Ok, wàá pè wọ́n máa mọ̀ ibi tí wọ́n wà.
Ìwọ èmi nìkan, èmi rẹ nìkan.
Ok then. Ok then.
Ló bá tán, woman I, woman I. Ojú mi ti dí, kò máa rí no more except it is you and I. Láyé, láyé, láyé mi ò, láyé mi ò, mi ò máa níbi kan tí mo fẹ́ lọ mọ́. Láyé, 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 láyé mi ò, láyé mi ò, mi ò máa lẹ́nìkan tí mo tún wá mọ́. Láyé, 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 láyé mi ò, láyé mi ò, mi ò máa níbi kan.
Ẹ má sọ fún mi pé àtẹ̀kọ́ tẹ́tí pè mí yẹn kò tí ì wọlé náà.
Mi ò tí ì rí.
Ah, hey, this is serious o. Ibo ló wá fẹ́ gbà lọ?
I'm so sorry. I'm sorry now. Please. Please, I'm sorry. Oh, I'm really sorry. See, I'm very sorry for keeping you guys worried. I had to go somewhere not to clear me. I'm really sorry. Okay, do you know what? I'll make dinner for you. What about that? Just smile for me, please. Please, no. Please, I'm sorry. But please, just smile for me.
I don't believe this. Ó fẹ́ ṣe oúnjẹ fún mi.
Of course. Please. Please, no. I'm sorry.
Okay, no problem. Má dúró.
Really?
Yeah.
Thank you. How about you?
Muyiwa. To be sincere, I don't know what it is you did, but I love it. Muyiwa, please don't stop doing this.
I didn't do anything. Mi ò ṣe nǹkan kan. I'm only doing my job.
Oh, ó juṣẹ́ lọ. Ó juṣẹ́ lọ. You see, that exact thing tó ṣe yẹn gangan, I mean your job. Ó ní mo fẹ́ kó continue láti máa bá mi ṣe. And one more thing. Kí ni nǹkan tí o tún lè kọ́ mi? Àsìn tí màá ṣe, tí màá lè fi win Hard tó fún mi over, please.
That's not a problem. Àmọ́ ẹ ṣì ń jẹ mí lówó. You still dey owe me money.
Múyìwá. Sorry, you know what? Yes. Money is not my problem.
Okay.
Tí gbogbo àwọn assignment tó ń fún mi àti lesson tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ fi mí sínú ẹ̀ ń sìn tó bá work out, don't worry, I will increase your pay. Yes.
Then that's not a problem.
Ah.
It will be good doing business with you. Téèyàn bá bá rí yín ṣòwò, ó máa kó èrè kó délé.
Are you surprised we're going out? Tòró níbi kan tí mo fẹ́ gbé ẹ dé.
Ẹ jẹ́ ká take stroll.
Sorry, I really can't say. Ọ̀rọ̀ wa ò kàn tètè yíra wa ni. Èèyàn tó nice gan ni. In fact, I see him like the brother I never had.
Like the brother you never had. Hey, ṣé lórí ìjáde ọjọ́ kan yìí náà tó fún mi? Ṣé kìí ṣe pé bọ̀bọ̀ yìí ti lògùn fẹ́ fún ẹ? No, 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 no. Tó bá ti lò fún ẹni, tètè jẹ́ kémi mọ̀. Èmi mọ bí mo ṣe máa lọ bá mọ́mísí àti pọ̀pùsí tí máa ṣàlàyé fún wọn. Ká lè mọ bí tá máa gbé gbà. Or do you want to tell me you don't know this guy is doing all these things so you can like him?
Mi ò rò bẹ́ẹ̀. Ṣé fẹ́ gbọ́? Òun gan ló yẹ kí n consider dára.
Really?
Ṣé tí rí, mo ti ń rò pé kí wọn náà tiẹ̀ bá sọ̀rọ̀ bí ó máa lè help situations ẹ̀, kó ba lè bọ́ nínú fìníkú fọládìde relationships tó ń bá káàkiri.
Tó bá fẹ́ bú mi, bú mi. Kí ni ìtumọ̀ gbogbo yẹn náà? And come to think of it, kò kí ń ṣẹjọ́ mi. Yeah. Ó kàn yẹn pé sórí gbogbo àwọn ọkùnrin tó wà ń tàn sìn, they can't just handle a classic chick like me. So it's not my fault.
Jọ, kíláàsì wo ní mẹ́? Ṣé kindergarten ni àbí nursery two?
Ọ̀gbẹ́ni gbẹ́lú bọ̀bọ̀ ta, ibo lè lù bọ́ wà?
Wọ́n náà gbé fúnra ẹ̀.
Ibo ló wà jàre?
Àṣà mẹ́gun.
Àṣẹ mi ìgún yẹn gan ló make sense.
Ẹ wò bí ṣé rò pé yẹ ká jáde ní weekend yìí? Ká kàn ti hang out. Or what do you think?
Such a great idea.
Seriously?
Very perfect one.
Very?
Mm-hmm.
Why would it be a great idea? Nígbà tẹ́yìn méjì tẹ́ níra yín, what about me? Èmi tí mi níyàn tó máa sìn mí lọ́kọ́. Great idea my foot.
Má sọ̀rọ̀ bẹ́ẹ̀. Múyìwá ń bí náà. Múyì Múyì. Múyì Múyì. I know you heard me. Huh? Are you not game?
Nǹkan táwọn madam bá ti sọ ni iṣẹ́ má lọ bọ́ lọ́wọ́ èèyàn.
You're not serious. That's good.
Ẹ má bínú o. Ṣé kìí ṣe pé ẹ̀ ń try láti hook èmi àti driver yìí up? No, no, don't get me wrong. I'm not saying you're too small for me. You're actually too small. But that aside, àánú ẹ̀ ló ń ṣe mí. Sórí salary ẹ̀ gan kò tó bẹ́ẹ̀, ẹ̀mí ẹ̀ kò gbé ìkọjá ààyè.
Mo rò pé anybody sọ̀rọ̀ pé èèyàn máa ṣe shopping bíbá. Besides, irú obìnrin bíi tiẹ̀ náà ló máa ń rí mere hanging out as job opening with a good salary. Nígbà tó ń sọ fún yòó níṣẹ́ lọ́wọ́.
That is why it's bad to be talking tá a bá ń jẹun lọ́wọ́.
You know.
It's not good.
I don't want to listen to any matter unless it is you and I, you and I.
Oh, happy day, oh, happy day, oh, happy day, oh, happy day. When Jesus washed, when Jesus washed, when Jesus washed, when Jesus washed, he washed. Oh, happy day, oh, happy day, oh, happy, love you, Mom.
Love you too, darling.
Love you, Dad.
Why is it that your mom always comes first?
Oh, Daddy, don't tell me you're jealous, oh.
Àwọn màlúwọ́ kọ́ rí mi kẹ́tọ́ rí mi, abẹ́ ti gbàgbé ni.
Ìyẹn nìkan tí ẹ̀ kọ́, I carried her before you did, you remember?
All right, me tẹ̀ tí hands up no, because I know I can't win this I
But you know you're my favorite dad in the world.
I know, ṣé o ti ní mi.
Of course Uh-oh, you know you're always lovely.
Ẹ̀mí wá ń kọ́?
Eh, mommy, mo fẹ́ sáré débi kan. I'll be back.
Take care of yourself.
You too.
Daddy, ṣó mo rí pé láti ìgbà tí Múyìwá ti bá ọmọ yìí sọ̀rọ̀ ni mo ti notice changes in her. It's either kó máa kọrin àbí kó máa jó àbí kó kàn máa rẹ́rìn káàkiri gbogbo ilé. Ó dùn mọ́ èmi nù o. Tó bá lè continue bẹ́ẹ̀ yẹn, inú mi á dùn gan-an.
No, but that's a good thing. That's a good thing. Tí ó yẹ̀ mí lẹ́nu jù ni pé ní kí mi mọ nǹkan tí Múyìwá ṣe tí òun àti Dára tọ̀rẹ́ wọn tó fi wá close tó yẹn.
Whatever it is he might have done, ó tẹ́ mi lọ́rùn. Ah, ọ̀rẹ́ Múyìwá àti Dára ń sìn kò ṣeé fowó rà nǹkan máa pè. And the most intriguing thing ni pé mi ò rí Dára kó close mọ́yàn bẹ́ẹ̀ yẹn rí.
Bẹ́ẹ̀ ni, so wà á ní kó lọ check mọ́tò yẹn lọ́la.
Wọ́n á check ẹ̀. Wọ́n máa check.
That's good.
Ibi alternator ẹ̀ tiẹ̀ ló complain.
Ó gan ní problem tó wà lẹ́bàá yẹn.
Alternator. Start talking.
About what?
You were talking about me.
Ah. Wọ́n ló ń jẹ́ alternator sẹ́yìn.
Oh.
Daddy.
Mi ò mà níbì kan tí mo fẹ́ lọ mọ́.
Bó ṣe lórí kodò,
Yes.
gbogbo tó ń ṣẹlẹ̀, ọ̀rọ̀ ayé ga o. Mo tàn mọ̀wé lọ, mo tọ́ lọ́gbọ́n lọ, bóyá màá rí ènìyàn tó lè fún mi lésì. Mo wá pinnu lọ́kàn mi láti káàkiri ayé o.
I just needed a proper introduction.
Oh, my name is Odunlade Adekola Jonathan. Yes, there's one special one, but people don't know it. Yeah. Yo. That's good. It's nice.
Now that I'm knowing.
You don't know. You don't know. I just said Odunlade Adekola Jonathan.
Okay, there's another one.
Wo tọrọ lẹ́kẹ̀rẹ́ o.
Kí ni a sọ bẹ́ẹ̀ yẹn?
Ọ̀rọ̀ fẹ́ yìí ni, you know.
Jẹ́
ká kọrin ìfẹ́ fún yín.
Fún mi.
You know.
You should.
Ẹ̀yin méjèèjì.
Orin ìfẹ́.
Tó máa dùn gan.
Ẹ̀kọ́.
Ṣé yá?
Àwọn olólùfẹ́ ní pàgà.
Ní pàgà.
Dára sí mi ó ní.
Kí ló dé tó dorí kodò? Ló bá kó ló bá ro ó ní. Ọ̀rọ̀ ìfẹ́
yìí ló ń ṣe mí.
Oh my God, like seriously.
Ayé mọ̀lẹ́, ọ̀rọ̀ ayé yìí o, ó ṣojú sú.
Ó lágbára.
That was lovely.
Ilẹ̀ Nàìjíríà.
Ọ̀rẹ́ mi, báwo? Ṣé wàá okay? Ṣé ò ní fun?
Mo ní fun ni wọ́n gbọ́.
I'm okay too. Wọ́n mọ̀ pé bọ̀bọ̀ yìí bí kí n pa ni.
No, má dà lóhùn. Èmi ń fi orin dá lára yá ni now.
Ah, èmi fọ̀họ̀ ìdálò lára àyà ni.
Ó necessary.
Ẹ ṣọ. Ọ̀họ̀ ló ṣíwájú ti bí.
Ó necessary. You guys get Ẹ
Ó máa padà débẹ̀ náà ni. Ẹ kò sí wàhálà. Mo wá mi tó tẹ́jú.
Ó máa necessary.
Onímọ́tò rọra sáré o. Onímọ́tò rọra níbẹ̀ yẹn. Onímọ́tò rọra gbẹ́sẹ̀ lé o.
Ẹ̀sọ́ pẹ̀lẹ́ ní mọ́tò.
Tó fẹ́ yẹn.
Ṣé irọ́ ṣó ní dáfọ́ ni?
No, mo kàn ń ṣàlàyé ọ̀rọ̀.
Ọkọ gidi. And then she said, "You're too pathetic."
Nǹkan tó sọ ò bá rí tó tó yẹn náà. Àmọ́ ibi tó ti shock mi, ibi tó ti jẹ́wọ́, tó ti jẹ́ kí n mọ̀ pé ó ṣì máa lóyún fún mi. Oh get, tàdé máa ṣe nǹkan tó necessary tí gbogbo ètò kò máa yanjú.
Mo yóò ti fọ́ ní ju ọlọ́. Máa miss ẹ̀yin guys yìí ọlọ́run. Little time tí mo spend pẹ̀lú yín mi ò tiẹ̀ lè, in fact, memorable one ni. Ah, ẹ jẹ́ kí n tọ́jú gbogbo ètò kù fún airport. Ẹ jẹ́ tí màá lọ time.
Oh, I'm not better kó sọ the goodbyes ẹ̀ ń sìn. Kó tó máa tẹnu mọ́ airport látàárọ̀.
Ah, ah, kí ló dé? Jẹ́ ṣé wò ní tẹ̀lé wọn lọ sí airport ni?
Kí ló rò pé ó ṣẹlẹ̀ tí mo fi tẹ̀lé àwọn daddy lọ sí airport? Saying goodbyes is always the hardest thing for me to do. Especially when I clinch to something so special. I find it hard to let go.
Wait, wait. I'm in love. You are lucky. Are you serious?
I'm telling you. Kí ló ṣẹlẹ̀?
I said I'm in love because you are in love with me.
That is so obvious.
She's in love with me.
That is so obvious.
Can you see that? You know what? Àwọn Yorùbá sọ wípé tíṣẹ́ ò bá pẹ́ ni.
Ẹnìkan ìpẹ́ṣẹ́.
Ẹ́ ó mọ̀wé.
Of course. Oh, it's a lie. It's a lie. No, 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 no. This is a lie. Wow. Oh. Yes, yes.
Queen of my life, my joy, my happiness. Please, will you marry me?
Yes, I'll marry you.
Kí ló máa ṣe? This calls for celebration.
Ṣé o pé mi ò lè wait? Yeah, torí tí bá ti dé báyìí, kí ni?
Wedding!
Straight up.
Àwa gan.
Àwa kò gbọ́dọ̀ dúró mọ́.
Oh, ṣé òbí náà mú ìwà pé mo disturb ẹ lálẹ́?
Àtọ̀ àtọ̀ àdìstọ́ọ̀bù kẹ ẹ wo kò sígbà tẹ pè mí tí mi ò jẹ yín, màmá jẹ yín gbogbo ìgbà ni. Ẹ wò tó fún mi ń kọ́.
Ah, ọ̀rọ̀ tó fún mi yẹn náà ló gbé mi wá síbí. Mo ní láti commend ẹ fún nǹkan kan. Mo dẹ̀ wá síbí lálẹ́ láti appreciate ẹ gan-an. Torí wọ́n ní yìnyínyìnyín kẹ́ni lè ṣe mí. For the past 3 months tó ti wà ní inú ayé tó fún mi, mo rí changes tó pọ̀ gan-an seriously, because bá a ṣe ń jà tẹ́lẹ̀, a ò jà mọ́. Gbogbo àwọn nǹkan tó máa ń fa wà láàrin ara wa kò sí mọ́. Ó ti ń gbọ́rọ̀ mi. Mi dẹ̀ mọ̀ pé kò síbi tí gbogbo yẹn ti ń wá ju ọ̀dọ̀ ẹ̀ náà lọ. So mo appreciate ẹ there.
Àbá ẹ wo, a máa kí n dúpẹ́ ara ẹni. Ìbẹ̀rẹ̀ kí n ṣe oníṣẹ́ tó bá forí tì dópin ni iṣẹ́ ò tí ì parí o.
I know.
Ó dìgbà tí mo bá rí i pé àwọn ọmọ wa méjèèjì yẹn Wọn.
Wọ́n fẹ́ ra. Hope you guys are doing great. You and Shade. Eh? Yes, because láìpẹ́ láì jìnnà mo fẹ́ rí ọmọ yín.
Ẹ gbà mí, Ṣadé lẹ pè tẹ́ ẹ fi dà lálẹ́ gàràgà. Ah, ọ̀gá mà làwọn yẹn o. Ẹ wò lọ́wọ́ tí mo wà yìí, ah, ó easy láti get Beyonce ju Ṣadé lọ.
A máa sọ̀rọ̀ tó serious. Gbàjá fẹ́ràn lè yí ṣá.
Òótọ́ ni.
Anyway, bá a ṣe fẹ́ ó rí bẹ́ẹ̀ náà ló rí, èmi la ò ní yọ̀ sí.
Kí ló ṣẹlẹ̀?
Alhaji Moshood, wọ́n ti sign o. Àti win contract yẹn lọ́wọ́ wọn.
Wow! Great news, man! Ah, I'm so happy.
Very, very happy.
Your parents must be proud of you guys.
They are very, very proud of us now. Seriously.
Good, good.
Ìyẹn gbogbo ló fẹ́ jẹ́ kí n fẹ́ travel ní bí ọ̀sẹ̀ 2 mẹ́ta báyìí.
Okay.
And ó dẹ̀ mọ̀ kó tó sad jù mẹ́rin pé máa miss tó fún mi gan.
Oh, I understand.
Mo dẹ̀ mọ̀ kó mọ̀ yẹn. But the only thing tí ó kàn mọ́kàn mi balẹ̀ ni wípé you are there.
Okay.
I know you are around to take care of tó fún mi.
Ah.
Àti pé kó bá mi mójútó tó fún mi, mójútó movement ẹ̀, most especially kó bá mi take care. Yes.
Nípa títí take care yẹn, mi ò mọ̀ ń pẹ́, àmọ́ mo fi kinní kan dá yín lójú pé tẹ́ máa fi lọ, tẹ́ máa fi bọ̀, nǹkan kan ò ní ṣe.
Thank you so much. O ṣé gan.
Yes, boss.
O ṣé gan.
All right, Okay.
Jẹ́ kí n máa lọ. Wá gbà. All right.
Take this. Ẹ ṣé, ẹ ṣé gan, ẹ ṣé gan.
Ah, it's inevitable. Èmi gan ti rí tẹ́lẹ̀, kò sí nǹkan tí mo kàn fẹ́ ṣe sí ni.
Wòlíì àgbà, ẹ pẹ̀lẹ́ o.
Ẹ ṣé.
How long ni Dara lóun máa lò ní Amẹ́ríkà?
Just 3 months.
3 months? That's much. Ẹ̀rù àwọn ọmọ Amẹ́ríkà ò bá ẹ ni.
Èmi, ẹ̀rù? Òun gan mọ̀.
Ẹ̀rù ò bẹ́ ìyá alákọ̀ọ́ bẹ̀rẹ̀.
Yeah. But ọ̀rẹ́, má jẹ́ n parọ́ fún ẹ o. Ẹ̀rù máa ń bà mí tí bá ti rántí ọkùnrin máa kọ́ ṣe ta. Kò sí nǹkan tí mo fẹ́ ṣe sí i.
My friend is so much in love. Anyway, ọ̀rẹ́ mi, mo ti gbàgbé kí n sọ fún ẹ. Ó dà pé mi gan máa fẹ́ travel. Mo meet Alhaji kan, so there's every tendency pé a máa jọ sáré lọ Dubai, but I won't be staying long, just for a few days. Ah, ní pẹ́ mbẹ́.
Ó tọ̀ gan-an, ó ga gan-an. Ìwọ náà tún travel. Ìwọ ń travel. Dára ń travel. Àwọn ọmọ mi náà tún travel. Ah, ó ga. Ẹ ṣàfẹ́ sọ mí di ìyá ń dágbé gan ṣá.
Ṣé àwọn ọmọ mi travel ni?
By tomorrow they should be out of the country.
Ibo ló ń lọ?
Wọ́n lọ sí Caribbean, wọ́n fẹ́ lọ celebrate silver jubilee wọn.
Oh.
And it will take a while kó tó dé. Tí ẹ ti sú mi.
Ẹ̀yà, ẹ má worry ọ̀rẹ́ mi, ó máa cope now. Mi ò ní pẹ́ dé, ṣó ti wá? Má worry.
Wọ́n sọ pé ó sọ bẹ́ẹ̀. Ẹ Alpha, Alpha pẹ̀lú àti Muyina.
Ah, èmi ò mọ.
Ah, ah. Kí ló dé?
Ọ̀rẹ́ mi, ó mọ kémi ò lè parọ́ fún ẹ. The truth is, I kind of like the guy, but broke ass nigga ni bọ̀bọ̀ tá à ń sọ yìí. Kò lè work. Báwo yìí máa fẹ́ ni I never chop ẹni tí ò tí ì jẹun kánú. Ah, kò lè work o.
Ṣadé.
Yeah?
But kò yẹ kí yẹn jẹ́ problem ẹ̀ now. At least, mommy àti daddy, wọ́n take wọn 2 years after ìgbà tó bí mi kó tó lè rí owó fi ṣe wedding. At least, love là ń sọ̀rọ̀ nípa ẹ̀ now.
Dúró, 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 má bínú. Are you trying to tell me now pé kí èmi àti Múyìwá kájọ ní nǹkan pọ̀, kí wá ní oyún fún, kí wá bí ọmọ yẹn, ká wá máa wojú Ọlọ́run for like 2 years kó tó rí owó láti fi ṣe wedding pẹ̀lú mi? Is that what you're trying to say?
Ṣó bad ni? Kò bad now.
Ah, ó like mi. Tó fún mi, ó wicked ṣá. Ó like mi dénú o. Ó tún máa rúrú nǹkan rẹ̀ sí mi. Ah, ó fún ọ nìkan, á máa tọrọ oúnjẹ lọ́wọ́ ẹ̀ ká tó jẹun.
Má bínú.
Irọ́, mi like ẹ o. Kò lè work. Mi ò lè fẹ́. So.
Ẹ kú jókòó, àǹtí.
Yeah, ó ṣe yẹn.
Wọ́n pè mí láti wọ́n ní kí n máa bọ̀ wá sílé báyìí báyìí.
Ṣé kò sí?
Rárá, kò sí. Wọ́n ṣàní máa bọ̀.
Lálẹ́ yìí? Ó sì jẹ́ kó dàrọ́ la kó tó máa lọ.
Ah, rárá o, mo ti pe taxi tó máa wá gbé mi. Máa padà wá láàárọ̀ ọ̀la.
Okay. Ṣáàpù mi tó bá need anything. Sure.
Yes, ma.
All right.
All right, thank you, ma.
All right, welcome. Òun náà tún ti lọ. Ṣé mi nìkan máa dá wà nílé báyìí?
Mo ra dòdò lókè ìdó, mo jẹ dòdò lókè ìdó. Mo fowó dòdò ra mo ní dòdò ní dòdò. Mo ti fowó dòdò ra mo rí odò. Mo gbọ́dọ̀ rodò, mo gbọ́dọ̀ rodò. Mo gbé wúrẹ́ kan dé ní ẹrẹ́nu ilẹ̀ Tọkọ ṣe báwa la nílùú orin àtẹrẹ. Èrò yóò wò wá o, èrò tó sọnù, ẹgbẹ́ ọdọṣù alẹ́ téńté.
Hello? No, not at all. Okay.
Ṣé òbí ni pé mo disturb ẹ? Wo gbogbo eléyìí tó yẹ tóbi tó yìí, èmi nìkan mo wà ń bẹ̀, ẹ̀rù dẹ̀ ń bà mí.
Kí ló dé Kúdí ńkọ́?
Ah, wọ́n mà ti lọ́n tiẹ̀. Wọ́n pè láti ilé wọn pé nǹkan ṣẹlẹ̀.
Oh, okay.
Ẹ̀hẹ̀, ṣó dúró tí Dára fi board ni?
Ah, mo dúró ni o. Ọ̀rọ̀ pọ̀ ní ìwé kọ́bọ̀. We were just gisting.
Kí ló wá ń rò lẹ́jọ́ tó yẹn?
Nothing serious. Him, you, me, Shade, your parents, àwọn parents títí tiẹ̀, then business and all that. Ṣé kò sí? Okay, bóyá kí n máa padà lọ sọ́dọ̀ òun lọ́hùn.
No, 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 wait now. Uh-uh. I need you here. Let's chat, let's gist. Mo mọ̀ pé very soon sí màmá rẹ̀, irú àyè báyìí ò dẹ̀ ní yọmọ.
Okay.
Ṣé rántí ọjọ́ tá a pàdé?
Of course.
Would you like to know what I thought of you?
Tell me.
Mo rò pé one riffraff kan ní ẹ́. Nǹkan tí mo rò nìyẹn. Mhm. What about you? What did you think?
What I think? Mo think pé if care is not taken, sórí gbogbo ìní yìí a máa fi sùn ni.
I'm sorry, okay? Thank you. Thanks.
What are friends for? Thank you. You are not sure.
Fi mí sílẹ̀ jọ. Ṣé mo ń bí ẹ látẹ̀kọ́ pé mo ló gbà lọ látàná?
Mo ti sọ fún ẹ náà. Mo ní mo sáré lọ handle business kan ni.
Okay. What about tí o bá handle business lórí bẹ́ẹ̀dì mi báyìí?
Kò bá mi lákọrí. Kókó kó lára tá lè.
Are you sure?
Ìfọ̀ nǹkan.
Yeah.
You know.
Mo ríre mo rárá like thunder. Ìfẹ́ rẹ̀ sọ mi balẹ̀, ara mi ṣẹ́gìrì, ó ṣẹ́gìrìgìrì. Kú iṣẹ́, kú iṣẹ́. Ó gbé mi níyè lọ criminal. Ọ̀rọ̀ ẹnu rẹ̀ nìkan gan magical. Bó kàn dẹ̀ holding my hand, it is electrical. Ìwọ nìkan náà ló tó bẹ́ẹ̀. Kú iṣẹ́. Woman I, woman I don't want to listen to any matter except it is you and I, you and I. Ìwọ èmi nìkan, èmi rẹ nìkan. Ló bá tán woman I, woman I. Ojú mi ti di kò máa rí no more except it is you and I. Láyé, láyé, láyé mi ò, láyé mi ò, mi ò máa níbi kan tí mo fẹ́ lọ mọ́. Láyé, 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 láyé mi ò, láyé mi ò, mi ò máa lẹ́nìkan tí mo tún wá mọ́. Láyé, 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 Wa mọ́ láyé láyé.
Sọ fún mi. Sọ fún mi. Sọ fún mi. Ah, ṣé ló sọ pé orí mi ni?
But kí ni meaning gbogbo eléyìí now? Oh, Múyìwá ti wá rojọ́ fún ẹ àbí?
Ní sùúrù, what's this all about? I don't understand.
Please don't just play dumb with me. Ó mọ nǹkan tí mo sọ. Okay, ṣe fẹ́ sọ fún mi pé ìwà tí. You know what? Don't worry.
Hey, hey. Kò gbé dúró níbi tó bá dé yẹn. Kí ló dé? Kí ló lè sọ yẹn? Kò fara burúkú ò ṣe é balẹ̀. Kí ló máa ń ṣe é náà? Because your father is rich doesn't mean you have the whole world under your palm.
Meaning?
Meaning I know exactly what this is all about. Yes, it's all about Muyiwa. Àbí? Torí pé mo máa ń rí gbogbo ṣe máa ń ṣejú sí i, tó máa ń hà yẹ, tó fẹ́ kó ṣàṣe tiẹ̀, tó dẹ̀ refuse tí ò ṣe tiẹ̀. For your information, Mrs. Woman, alias my father is rich. Owó pọ̀ lè ṣùgbọ́n ìlàkàyè ó ti sọnù. For your information, darling, Muyiwa is mine. I mean mine. And there is nothing, absolutely nothing you can do about it. Ṣó ti gbọ́?
Èmi, Múyìwá. Hello? I'm engaged.
Hey, abẹ́rẹ́ nǹkan, I'm engaged. So what? Ìwọ ló máa kọ́kọ́ wà engaged. Ẹ́ nítorí pé wà engaged, ṣé torí ẹ̀ ní Múyìwá ṣe súlẹ̀ ẹ̀ lọ́jọ́ kìíní àná? Àbí ṣé Mr. Engager ṣó mọ̀ pé Múyìwá sùn sí ọ̀dọ̀ ẹ̀? Ẹ́.
Do you know what? You're right rubbish ẹ̀.
Hey, darling, I've got your. Are you okay? Are you serious? Are you?
Ẹ tó bẹ̀. Ṣó ti rí? Wọ́n lè dáadáa. Mi ò fẹ́ ever rí ẹ bí báyìí mọ́. You're fired. Get out of my sight.
Ah, ó dáa. Òyìnbó tẹ sọ tán sìn, tẹ ní get out of my side. Kò ń ṣe get out of my side. You simply put it right by saying get out of my sight.
You're fired.
I'm fired. Ṣé ìwọ ló gbà mí síṣẹ́? Tó ní mo wà fired, daddy ló gbà mí síṣẹ́.
When it comes back, pick sack letter lọ́wọ́ wọn.
Ẹ ti kọ́lẹ̀. Wọ́n bá dé ńgbà náà.
Welcome, Mom. Welcome, Dad. Hope you enjoyed yourselves.
Nice.
Daddy, Mom, èmi àti Dára máa wed very soon.
Mi ò get ẹ̀. Kí ló sọ yẹn náà?
Èmi àti Dára a máa wed very soon.
Ah, ń gbọ́ lẹ ròyìn. Ń gbọ́ lẹ tẹ kún tẹ pa tẹ yàn ń gbọ́. Ẹ tí ẹ lè pè yàn even though I were abroad. Kẹ báyìí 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 o kẹ tí ẹ fọ̀rọ̀ lọ wá. Ṣé wọ́n ń ṣe nìyẹn?
Ṣé a ní ṣe preparation ni? A ní pa àwọn èèyàn.
Mom, that's the point. A fẹ́ wedding tó máa mú ariwo wá. Just few of his families, you, Dad and I. Ó ti tó.
A gbọ́dọ̀ pè yàn. Ẹ máa marry. Ẹ máa lọ ṣe marriage yín.
Ẹ ra sà.
Ó ṣeré.
Ṣé ẹ ní wonderful trip pẹ̀lú mummy ṣá?
Oh, wonderful. Wonderful. You don't know the half of it. Oh, ìgbà yẹn dùn. Ah, ah. Ah, no, no, no. Wo tító fún mi. Àti dára sí mi. Tó ń bá fi lè marry, tó ń take over company tí gbogbo ẹ̀ ń run dáadáa. Mo ń relocate lọ pẹ̀lú ìyàwó mi. Ọ̀ ẹ̀yin rò pé ẹ̀yin nìkan lẹ máa yé jẹ èèyàn ọmọ kéékèèké sí. No, all this gan ajá sí o. Ah, ajá sí gan ni. Yes. Ah. Talking about all this, àwọn parents ẹ̀ ń kọ́?
Àlàáfíà ni, mo ṣe bá mummy sọ̀rọ̀ láìpẹ́ yìí náà ni.
That's good. That's good. Dad ẹ̀ náà kọ́?
Àwọn ti pàyẹ́dà, is late.
That's sad, eh? Sorry about that. Sorry about that. But well, pẹ̀lú irúwà tó ní wọ́n á máa gbúrò ẹ̀ dáadáa níbikíbi tó ń bá wà, I'm sure. Pẹ̀lẹ́. Tó fún mi fi tọ́ mi létí pé one room kan ló ń gbé níbi kan ghetto kan báyìí.
Bẹ́ẹ̀ni, ibẹ̀ láti manage.
No, no, that won't do.
Àtìgbà yẹn mo ti ń rò pé ó yẹ kó kó wá sí boys quarters ni. So kó lọ kẹ́rù ẹ̀, kó máa bọ̀ ní boys quarters níbí.
But sir.
Mi dẹ̀ fẹ́ gbọ́ ọ̀hún lẹ́nu ẹ ju "Thank you, sir."
Oh, yes, sir.
Lọ kó ẹrù ẹ̀, kó máa bọ̀ níbí. And I can assure you pé màá tiẹ̀ fẹ́ wá nǹkan gidi ṣe ju ọ̀rọ̀ driving yìí lọ. Kí tó fún mi díẹ̀ jẹ́ gbádùn jèrè. Yes, and you can stay for as long as you like.
Ẹ ṣé gan ni, sir. Thank you very much, sir. Àjọkú palẹ̀mọ́ títí wedding yìí náà.
Ó àwọn náà dẹ̀ mọ ẹ̀yin kéékèèké problem yín, ẹ ti lè kánjú jù. Nítorí ká farabalẹ̀, ká ṣe, ká tẹ̀, ká anyway, wọ́n ṣe fẹ́ tí wọ́n ní ẹ̀ ọmọdé à ṣe fún ọbẹ̀ náà ni. Kò sí wàhálà. Kò sí wàhálà. Ìwọ lọ kó ẹrù ẹ, kó máa bọ̀ ní tiẹ̀.
Ẹ ṣé gan ni, sir.
Yeah.
Thank you, sir.
Okay.
Fún mi, kí ló ṣẹlẹ̀? Because kò yé mi lẹ́nujọ́ mẹ́ta yìí. Ẹnujọ́ mẹ́ta yìí ṣe ló kàn ń.
Mo kàn ń ṣe kí ni? Oh, torí pé àtijọ́ máa ń ṣeré ńsìn, kò yẹ kó mọ ayé mọ́ nílé, àbí?
Can you just explain what is going on? Kí ló ṣẹlẹ̀?
You know what? Just go away. What is it? Put me trouble now.
Tí o bá fẹ́ wàhálà, ó máa dà ká rọra yanjú gbogbo ọ̀rọ̀ yẹn nísìn. Okay? Okay? You know, Darasimi is more like a friend and a brother. Ó trust ẹ, ó trust me. Kò ní make any sense tí a bá dá now.
Ó easy fún ẹ láti sọ. Ọ̀tọ̀ nìkan tó ń wí lẹ́nu, ọ̀tọ̀ nìkan tọkàn ẹ̀ sọ. Good night. What now?
Calm down now. See, try láti understand pé gbogbo nǹkan téèyàn bá fẹ́ láyé kọ́ ló máa ń tẹ̀yàn lọ́wọ́.
Not when what you want wants you.
Okay, kí la fẹ́ ṣe sọ̀rọ̀ tí daddy?
What about me? And how I feel? I get it. It's baseless. Don't worry.
See, relax.
Ah. Kí lẹ rò pé ẹ ṣe? Ó gbọ́dọ̀ lọ. Mo mú ẹ bí ọmọ. Mo finú tán ẹ. Wàá ṣe lé fún mi. You do this? Eh?
Ẹ wò, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bínú sá. I know you are father. Nǹkan tá a dẹ̀ ṣe ó burú jáì, so wrong. Àmọ́ a ti mẹ̀ṣẹ̀ wa lẹ́ṣẹ̀. Ẹ má bínú, ẹ dáríjì wá. Irú ẹ̀ ò tún ní ṣọmọ lọ́wọ́ wa mọ́.
Irú ẹ̀ ò gbọ́dọ̀ ṣe ọmọ lọ́wọ́ ẹ̀yin méjèèjì mọ́ láíláí. Now you go to your dad and apologize. Your marriage to Dara is in a few days' time. And as for that boy Muyiwa.
Mi fẹ́ rí ẹ̀ sàkání ọmọ mọ́ o. As a matter of fact, nígbà yẹn bóyá jẹ́ ni right now nígbà ní kò bọ́ta lé mi.
Mom, that is not possible. Akọ better kẹ́ pa mí ju kẹ́ separate mi àti Múyìwá lọ.
Fúnmi, Fúnmi, come back here.
Láyé mi ò máa níbì kan tí mo fẹ́ lọ mọ́.
My friend, will you get out of here? Get out!
Wo, èmi ni mo bí ẹ. Ó dẹ̀ láti gbọ́rọ̀ sí mi. Kí ni problem ẹ? Ah, sweetheart, máa wọ́n mọ̀ ike.
Woman, I don't want to listen to any matter except it is you and I, you and I. Ìwọ èmi nìkan.
Èmi rẹ nìkan ló bá tán woman
Muyi, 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 wait, wait. Muyi, wait now.
Oh, goodness.
Would you just leave like that?
Okay, kí ló fẹ́ kí n ṣe?
At least do something or say something. Just let him realize how much you love me.
Do something, say something. Like what?
You can just say anything. Just do anything. Something crazy.
Anything crazy?
Yes.
Crazy? Oh, ó yé mi, bí kí n sọ fún wọn pé èmi ni ọmọ Dangote tán wá látọjọ́ tí wọn ò rí tán jàjà rí, àbí? Bí ipò ti gbàgbé pé wedding ẹ̀ kọ̀ọ̀kọ̀jọ́ kan.
I know. Okay, you can show up at the wedding and object to the union.
Now that's crazy.
Exactly.
Láyé mi ò, mi ò máa níbì kan tí mo fẹ́ lọ mọ́.
Ayọ̀ mi, ìdùnnú mi, ọkọ mi, ìyá mi.
Láyé, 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 láyé mi ò, láyé mi ò, mi ò máa lẹ́nìkan tí mo tún wá mọ́ láyé, láyé.
Give me a smile now. Ẹni máa lọ́jọ́ ìdùnnú ẹ̀, ẹni lọ́jọ́ ayọ̀ ẹ̀. Okay, ó ti yé mi.
No, mommy. Kò yé yín rárá.
I do, sincerely.
Then, why tó fi le fún yín láti feel the same way I feel?
Mo understand fún mi. Tí mi bá understand, mi ò ní sí bí. Though mo mọ̀ pé mi ò ṣe ojúṣe mi gẹ́gẹ́ bí òbí. Mo dẹ̀ mọ̀, mo mọ̀ nǹkan tó yẹ kí n ṣe gẹ́gẹ́ bí òbí, ṣùgbọ́n sórí ó yẹ kí n.
No, Mom. Don't blame yourself. Ẹ má blame ara yín because mo ò blame yín. Ẹ̀yin àti daddy náà lè kọ́ mi pé kí n má máa ronú pẹ̀lú orí mi. Instead, kí n ronú pẹ̀lú ọkàn mi. Nítorí pé èèyàn nífẹ̀ẹ́ sí nǹkan kan ló mean pé nǹkan yẹn nǹkan gidi ni. I love Dara enough to marry him. He's a good man. Muyiwa is a rolling stone, a wildfire that may not even be able to handle. So I'll marry Dara like that. He's a good man.
Kí ló wá dé tínú ẹ ò dùn?
That's because two of my best friends are not here. Emi Demofa.
It may not be what you think.
Oh, Mom. Thank you, Mommy.
You're welcome, my dear.
Thank you. Thank you, darling.
Congratulations, darling.
I'm so happy to see you. I'm so happy to see you.
Well, mo ti mọ̀, ẹjọ́ bẹ̀rẹ̀ nìyẹn. Mo máa fẹ̀yìn méjèèjì sílẹ̀, but ẹ má jẹ́ kó pẹ́ o.
All right, Mom. Mm-mm. Yes,
Ẹ má jẹ́ kó pẹ́, ẹ má jẹ́ ká dá wọn dúró ní church o.
Yes, Mom.
Ẹ má fojú ọkọ ìyàwó sọ́nà. Ẹ àǹtí oní makeup, jọ bá mi jára mọ́ kíákíá kíákíá.
Yes, Mom.
Ẹ tètè ṣẹ́gun, you look so beautiful, darling.
Thank you. I've missed you.
I missed you too.
See, Ṣadé, jọ̀ọ́ má bínú sí mi nǹkan tí mo ṣe. I'm really sorry. Má bínú sí mi. Mo mọ̀ pé mo ṣẹ̀ gan.
It's fine. Gbogbo yẹn ti lọ. It's the past. So.
I even went to your house. Uncle to move out.
Mi ò gbé ń bẹ̀ mọ́. I moved. Ó rántí Alhaji tí mo bá ẹ sọ̀rọ̀ nípa wọn.
Yes.
He proposed to me, so I'll be getting married very soon.
Wow, congratulations.
Thank you. Jẹ́ kí n búra mi kó tó bú mi. Alhaji ti níyàwó mẹ́ta tẹ́lẹ̀, so I'm going to be the fourth wife. But it's fine because he's the man of my dream. I just love him.
Well, no any choice. Since I got to finish.
Yeah.
Congratulations again then.
You look so beautiful.
Thank you.
Oh, I missed you. Mo miss you, ọ̀rẹ́ mi.
I've missed you too. Not left me.
Má bínú. Ṣé mi tí miss jù báyìí?
Asa oríire òní.
Ẹ ṣé wo, akóríire òní o, èrè á pọ̀ ń bẹ́ o, àní ṣe lásán o, abẹ́yìn náà ṣe, lágbára Ọlọ́run, ẹ ṣé wo, ṣé o, ẹ kúrì, Ọlọ́run ló ń tọ̀ yìí o.
Ó yá, ó yá, ẹ já lọ, ẹ já lọ. Wọ́n ti ń dúró dè wá lọ́nà.
Àgbà àṣeyẹ o.
Ẹ ṣe ó yá, ó yá, ó yá.
Àgbà àṣeyẹ o.
Wọ́n ti ń dúró.
Ó yẹ ẹ̀gbọ́n mi ẹ̀dìdẹ̀ dìde, ó ti yá. Àgbà àṣeyẹ o. Rọra mọ gbẹ́sẹ̀ o. Ọmọ ya ẹ̀gbọ́n mi já lọ. Adúpẹ́ lọ́dọ̀.
Mo rárá like thunder, ìfẹ́ rẹ̀ sán mi balẹ̀, ara mi ṣẹ́gìrì, ó ṣẹ́gìrìgìrì.
Adájọ́ ọjọ́ pé.
Kò iṣẹ́, kò iṣẹ́, ó gbé mi níyè lọ criminal. Ọ̀rọ̀ ẹnu rẹ̀ nìkan gan magical.
Tó fún mi, tó fún mi.
Ó kàn dẹ̀ holding my hand, it is electrical.
What is all this?
Ìwọ nìkan náà ló tó bẹ́ẹ̀.
Ah, gbogbo eléyìí tó ń ṣe é, èmi ò rò kó make sense o.
Kú iṣẹ́. Woman, I know
I mean, dẹ̀rù pé mo lè take ẹ mọ́. No.
you and I, ìwọ èmi nìkan, èmi rẹ nìkan.
Disappointed. I'm not in the mood for this. But wọ́n pè dandan ni, you can go ahead.
Kò máa rí no more, except it is you and I.
Tó fún mi.
Listen to yourself. Tí bá sọ pé dandan ni kí n go ahead, ọkọ ẹ, tọkọ ẹ bá sọ pé dandan ni, kí ló ṣẹlẹ̀ náà? Ah, hey, oh my God.
Bá ṣe wà ní kò ṣiṣẹ́.
Ṣe kí ni? Pẹ̀lú bó ṣe ṣe ni tó bá ṣe wù mí kí n ṣe ṣe nígbà tí ó ṣe pé bí aṣẹ́wó ni mo gbé sórí bẹ́ẹ̀, ìyàwó tí mo ṣe, tí mo mọ iye tí mo ná, tí mo mọ àwọn èèyàn tí mo kó, tí mo mọ stress tí mo go through ẹ́, nígbà tó ṣe pé wọ́n fi ẹ́ bẹ̀ mí.
O ò tí ready ni, tó bá ti yẹ, wàá ṣe right thing.
Today is the fifth day tá a ṣe wedding wa. Láti gbà yẹn, kò sí nǹkan kan tó jẹ mọ́ bí ọ̀rọ̀ ìyàwó nínú ẹ̀ nínú ilé yìí. Ká gbàgbé nípa pé a fẹ́ bára wa ṣe anything. O ò lè clean ilẹ̀, o ò lè fọ anything, o ò dáná fún mi, o ò tiẹ̀ lè kí mi gan ní tó kéré jù nínú nǹkan tó wà ń bẹ̀. And now tell me, what is the benefit of you? Your importance? I don't know how to put it. Just tell me. And tí n bá lè béèrè lọ́wọ́ ẹ̀, why tó fi cancel ọ ni mo wá?
For God's sake. Mo sọ pé mo feel like it. Nítorí ibi tó dé yìí, á dàbí pé máa fi bẹ́ẹ̀ dẹ́lẹ̀ fún ẹ.
Tó fún mi, where are you going? Tó fún mi, come back here. Tó fún mi. Wàhálà ti wà o. Wàhálà ti wà o. Tó fún mi, mo mọ̀ pé mo ṣe. Bọ́tún tí mo ṣe fún ẹ, èmi fúnra mi ò mọ̀. That is why tí mo fi ń bẹ́ẹ̀. Sọ fún mi, kí ni mo ṣe?
You're making such a fuss about this. I just need more time. Everything will be okay.
Force? Is that what you call it? 5 days after my wedding, mi ti fọwọ́ kan ìyàwó mi. Mo try láti sọ fún mi pé mo ń force ẹ láti ṣe ni. Mi ò understand ẹ tó fún mi.
You're making it sound like pé mo fẹ́ kó touch me. At least mi sọ pé kó má súnmọ́ mi now.
I don't need your body.
What do you need then?
I need your love. I need you. Please. Jẹ́ ká jọ ṣe bí tọkọtìyàwó. Let's make love like husband and wife. Please. First time tá a máa ṣe irú nǹkan báyìí dé. Jẹ́ kó jẹ́ special one. Let it be a remarkable one. Tá à ní gbàgbé títí láéláé. For God's sake, please.
Sorry. Just give me some time and I'll make it up, please.
Like you are very sorry. Your mind is not with me. Oh, you're tired of this relationship after our wedding.
It's not that. No.
Yeah?
Dara, please. Just give me some time and everything will be okay. I'll make it up to you.
I understand.
Okay.
No matter what.
Rise up and shine, baby.
Oh no. Ṣé that's money?
Yes, I was a nice baby.
Fine.
Baby, my love, I want you to stand up now. I have a surprise for you. While you freshen up.
I'm bed. 1 minute.
One minute. Okay, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 20.
It's okay. After you.
Mo ríre mo rè mọ́, mo rè mọ́, àrà tó mi ń dá lórí mi nínú ọpọlọ mi.
Baby, ọ̀pẹ́ díẹ̀.
Arábìnrin kú iṣẹ́, ọkàn mi fò yọ fò lọ, mo wá kiri, mo wá káàkiri.
Oh. Oh. Sorry. Mo gbàgbé nǹkan, jẹ́ kí sáré dókè, please. Jọ, fún mi ṣẹ́jú díẹ̀, please.
Aṣọ gẹ̀gẹ̀rẹ̀ ló wà tó mi ń kán kò sí. Kú iṣẹ́, kú iṣẹ́. Woman I, woman I no want to listen to any matter unless
Ó dẹ̀ dá mi dúró síbẹ̀ látàárọ̀. Tó bá fẹ́ ká lọ́mọ́ ló máa sọ náà.
èmi rẹ nìkan, ìwọ èmi nìkan.
I hope this your surprise is worth it.
Ló bá tán, woman I, woman I, ojú mi ti di kò máa rí nà mọ́ except it is you and I, you and I, ìfẹ́ mi
Well, question ló béèrè. Ohun tí mo fẹ́ fi surprise ẹ̀, ó worth ẹ̀. Àǹtí bá dẹ̀ sọ nǹkan tí mo fẹ́ surprise ẹ̀ nípa ẹ̀, ó lè má jọ ẹ́ lójúmọ́. So my dear, má bínú pé mo pẹ́.
Tí nǹkan wọn bá ti ṣe mí, just know it. Spirit máa haunt her for the rest of your life.
Kí ló tó ń sọ̀rọ̀ báyìí náà? Kí ló mean?
I married a smart man. You should figure it out.
láyé, láyé, mi ò máa lẹ́nìkan tí mo tún.
Okay.
Mo ríre mo rárá like thunder. Ìfẹ́ rẹ̀ sọ mi balẹ̀, ara mi ṣẹ́gìrì, ó ṣẹ́gìrìgìrì. Kú iṣẹ́, kú iṣẹ́, ó gbé mi níyè lọ criminal. Ọ̀rọ̀ ẹnu rẹ̀ nìkan gan magical. Kó kàn dẹ̀ holding my hand, it is electrical. Ìwọ nìkan náà ló tó bẹ́ẹ̀. Kú iṣẹ́. Woman I, yeah, woman I no want to listen to any matter except it is you and I, you and I. Ìwọ èmi nìkan, èmi rẹ nìkan. Ló bá tán, woman I, woman I. Ojú mi ti dí, kò máa rí no more except it is you and I. Láyé, láyé, láyé mi ò, láyé mi ò, mi ò máa níbi kan tí mo fẹ́ lọ mọ́. Láyé, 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 láyé mi ò, láyé mi ò, mi ò máa lẹ́nìkan tí mo tún wá mọ́. Láyé, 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 láyé mi ò, láyé mi ò, mi ò máa níbi kan tí mo fẹ́ lọ mọ́. Láyé, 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 láyé mi ò, láyé mi ò, mi ò máa lẹ́nìkan tí mo tún wá mọ́.
Oh. Yes, ibẹ̀ ni.
Now what?
Nífẹ̀ẹ́. Ní
Ọ̀rọ̀ yé mi.
ìfẹ́ nira láti túmọ̀. Mo mọ̀ pé o mọ̀ pé mo love ẹ gan. O kàn lè má mọ bí ìfẹ́ yẹn ṣe tó lọ́kàn mi ni. But má worry.
Ọ̀rọ̀ tó ń sọ ò yé mi. Maybe you should make it more explicit.
Ó máa tó yé ẹ. Nítorí pé gbogbo nǹkan tó bá ń dùn ẹ́ nú, òun ló ń dùn èmi náà nú. Ohun tó bá fẹ́, òun ni màá bẹ́ẹ̀ fẹ́.
Dara.
Náà má dé mi lóhùn jàre, má dá mi lóhùn. Bébè, sórí inú ilé ìrà ẹ́, kàn bá mi wọlé bó ṣe wà ẹ́. Tó bá ti lọ lẹ́gbẹ̀ẹ́ yẹn, the first flat tó máa rí mbẹ̀, wọ́n kọ 01 sí, bá mi kàn bẹ̀. Tó bá wọnú ilé yẹn, ohun tí mo fẹ́ fi surprise ẹ̀ gangan ibẹ̀ ló wà.
And why would I do that?
Please do. Please. Please.
Ní surprise tí Darasimi sọ.
Welcome to the party.
Muyiwa, come back inside. Talam.
Go back inside.
Is she here for the party?
Go back inside.
Sorry.
You sit.
I'm okay.
No, sit down. Sit down. Yeah. Welcome. Báwo ni?
I'm such a fool.
No, you're not. Why did you say that?
It's barely 8 days. And you've moved on already. Like nothing happened.
Barely 8 days, you said. Tá bá wò náà, láàrin 8 days yẹn sígbà tá a wà yìí, a lot of things náà ló ti ṣẹlẹ̀.
Like what?
You got married.
Why didn't you show up as planned?
Because I can't. It's crazy. I can't do such.
I'm such a fool.
See, Darasimi is my friend. He believes so much in me, and your father trusts me so much. I can't betray their trust.
Èwo gan ni ìfẹ́? Ṣé èyí tó kàn fẹnu sọ pé òun fẹ́ràn mi ni tí ò fi hàn? Àbí èyí tó fìfẹ́ hàn sí mi? Thank you.
Dúró.
For what?
See, it is not what you think.
I understand. Thank you.
But really, Darasimi is my friend. I can't betray the trust of him or your father.
Dara, please forgive me. I know I've wronged you. Just please, dáríjì mi.
It's okay.
No, it's not. I know I've not been a good wife, and you don't deserve that from me. Jọ̀ọ́ dáríjì mi.
No problem.
Please, will you marry me? Okay? Please. Please. Please.
What is the meaning of this?
Please.
Mo ti fẹ́ tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí ìyàwó.
No. Láti bẹ̀rẹ̀ lọ́wọ́ mi mo dáhùn tọkàntọkàn. Please ask me again. Please.
Obìnrin burú gan.
I'm sorry.
Sọ fún mi. Will you marry me?
Yes.
In good health. In any condition.
Yes, I will.
Thank you.
Láyé, láyé, láyé mi ò, láyé mi ò, mi ò máa níbì kan tí mo fẹ́ lọ mọ́. Láyé, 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 láyé mi ò, láyé mi ò, mi ò máa lẹ́nìkan tí mo tún wá mọ́.